The Lord.
Hallelujah.
Amen.
Amen.
Bàbá wa àti Ọlọ́run wa, ní orúkọ Jésù, a dúpẹ́ fún tèmi tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Ayérayé, gba ìyìn wa.
Àmín.
Àti tí ń lọ sínú ọ̀rọ̀ rẹ, máa bá wa lọ.
Àmín.
Nípasẹ̀ ọ̀rọ̀ náà, ẹ sọ wá di alábùkún.
Àmín.
Orísun ogun àti ìṣòro wa, jẹ́ kó gbẹ dànù.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo tá tó nílò kó wá yanjú sí nínú ayé wa, bá wa wá yanjú sí.
Àmín.
Bí a ti ń tẹ̀síwájú, máa bá wa lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo yín ni mo pè sí ìsọjí Fàdágé.
Children of God, I'm inviting you all to the revival at Fadage area.
25, 26, 27.
It's coming up on the 25th, 26th, and 27th of March.
Gbogbo yín la pè wá bẹ́ẹ̀.
You are all invited.
Bẹ́ẹ̀ náà ni a tún ń sọ fún yín lórí prógráàmù wa yìí pé a ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
We are also telling you that on this program we have Mountain Revival and Prayer Mountain.
A máa ń ṣe prógráàmù bẹ́ẹ̀ ní ọjọ́ọjọ́ Wednesday.
We normally have program there every Wednesday
Aago 9 sí 12:30.
between 9 to 12:30.
Gbogbo yín la pè láti darapọ̀ mọ́ wa.
You are all invited to join us.
Lẹ́yìn yẹ, bó bá ní oore ọ̀fẹ́ láti ránṣẹ́ ìránṣẹ́ yìí ní ọwọ́.
Also, if you have the privilege to assist this ministry,
Account number mi ní 022
account number is 022 00 107 95.
00 107 95. Wema Bank.
Wema Bank.
Lẹ́ẹ̀kan sí 022 00 107 95.
Once again. 022 00 107 95.
Ẹ kàn sí wa, Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lénìí, òun ni àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ń jẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́sẹ̀.
What we want to examine today, Ministers of God that are antagonizing fellow ministers of God.
Nínú ayé lónìí, ó wọ́pọ̀ púpọ̀ púpọ̀.
In the world today, it's very rampant.
Kì í ṣe láàárín ìránṣẹ́ Ọlọ́run nìkan.
It's not only ministers of God alone,
Láàárín gbogbo ènìyàn.
amongst almost every human being.
Ẹ dákun, ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀ mọ́.
Please let us desist from this.
Ẹ má jẹ́ ká fi irọ́ máa wádìí òtítọ́.
We shouldn't use lies to seek for the truth.
Ẹ má jẹ́ ká fi irọ́ máa kọ ara wa ní ẹsẹ̀.
We shouldn't use lies to stumble ourselves.
Ibi kíkà wa ti èní, òun la rí nínú ìwé àwọn ọba,
Our readings today, we find the book of Kings,
àwọn ọba kínní, orí 13, ẹsẹ̀ 1 sí 10.
First Kings, chapter 13, verses 1 to 3.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Sì kíyèsí, ènìyàn Ọlọ́run kan láti Júdà wá sí Bẹ́tálì nípa ọ̀rọ̀ Olúwa.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ọlọ́run ló rán ènìyàn Ọlọ́run yìí wá sí Bẹ́tálì, wòlíì ni, láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ fóun bẹ́ẹ̀.
God sent this prophet to Bethel to minister for him there.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Jeroboamu dúró lẹ́bàá pẹpẹ
Jeroboamu ọba Júdà àbí ọba Ísírẹ́lì dúró lẹ́bàá pẹpẹ Ó fẹ́ fi tùràrí jóná.
láti fi tùràrí jóná. Ó sì kígbe sí pẹpẹ náà nípa ọ̀rọ̀ Olúwa.
Ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi tùràrí jóná ni wòlíì dé, ló bá kígbe sí pẹpẹ nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Ó sì wí pé, Pẹpẹ, pẹpẹ.
Ó wá ní pẹpẹ tí wọ́n fẹ́ Àwọn méjì ló jọ pàdé ńbẹ̀.
Two people met there.
Wòlíì tí Ọlọ́run rán níṣẹ́ àti ọba ìlú Ísírẹ́lì tó fẹ́ fi tùràrí jóná.
The prophet that God sent on an and the king of Israel that want to burn incense.
Ibi tí yẹn ti ń múra láti fi tùràrí jóná, ìránṣẹ́ Ọlọ́run yẹn kàn kọjá síbi pẹpẹ yẹn ni.
While he was praying to burn incense, the minister of God just went to the altar.
Ó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó sì wí pé,
He started speaking.
Ó wá wí pé, pẹpẹ, pẹpẹ, Báyìí lolúwa wí.
Pẹpẹ, pẹpẹ, báyìí ni Olúwa wí. Kíyèsí, a ó bí ọmọ kan ní ilé Dáfídì.
Kíyèsí, a bí ọmọ kan ní ìdílé Dáfídì.
Joṣua ní orúkọ rẹ̀.
Joshua lorúkọ rẹ̀ ń jẹ́.
Lórí rẹ̀ ni yóò sì fi àwọn àlùfáà ibi gíga wọ̀n
Wo ó ń bọ̀ ọmọ yẹn tó bá ti ibi tó ń bọ̀, á wá fi àwọn àlùfáà ibi gíga wọn nì. Ẹ́n?
tí a ti fi tùràrí jóná lórí rẹ̀ rúbọ.
Yóò fi wọ́n rúbọ lórí pẹpẹ yìí.
A ó sì sun egungun ènìyàn lórí rẹ̀.
Á sun egungun èèyàn lórí pẹpẹ yìí.
Ó sì wí fún wọn ní àmì kan ní ọjọ́ kan náà wípé,
Ó fún wọn ní àmì kan náà ní ọjọ́ ọ̀hún wípé,
èyí ni àmì tí Olúwa ti ṣe.
èyí ni àmì tí Olúwa fi hàn òun.
Kíyèsí, pẹpẹ náà yóò ya.
Kíyèsí, pẹpẹ yìí ó máa ya.
Eérú tí ń bẹ lórí rẹ̀ yóò sì dànù.
O eérú orí pẹpẹ yìí ó máa yí dànù, ó máa dànù.
Ó sì ṣe.
Ó ṣe.
Nígbà tí Jeroboamu.
Ọba tó gbọ́ ọ̀rọ̀ yóò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rúbọ ni, kò tí ì rúbọ tí pẹpẹ fi ya.
Ọba gbọ́ ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run tí ó kígbe sí pẹpẹ náà.
Tó kígbe sí pẹpẹ náà.
Ó wí pé, "Ẹ mú un."
Tó wí pé, Ah, ọba yẹn ni ẹ mú ẹbọ tó ń fẹ́ rú Ẹbọ tí òun fẹ́ rú, òun fẹ́ rúbọ, òun ò tí ì rúbọ, ọmọ ìdẹ́ ẹ̀ ṣe pẹpẹ ìdẹ́ ẹ̀ ya dànù, ẹ mú.
Ọwọ́ rẹ̀ tí ó nà sí. Ọwọ́ rẹ̀ tí ó nà sí sì gbẹ.
Ọwọ́ tí ọba mú tó nà sí báyìí, ọwọ́ yẹn gbẹ.
Bẹ́ẹ̀ ni kò sì lè fà á padà sọ́dọ̀ rẹ̀ mọ́.
Ọba ò tún lè fà á padà. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ wá ti ń pọ̀ jọba lọ. Nísìnyí pẹpẹ ti wó, pẹpẹ ti ya, eérú orí ẹ̀ ti dànù. Ǹjẹ́ ọba tó ní ẹ mú, àwọn èèyàn ò tètè dé sọ́dọ̀ ọba láti bá mú. Ọba dẹ̀ súnmọ́ wòlíì torí pé àwọn méjèèjì ló jọ wà nídìí pẹpẹ. Bó bá ṣe nawọ́ pé òun ó mú bí eléyìí, ìṣe ni ọwọ́ ọba gan.
The king wanted to make sacrifice, but as he made an instruction, arrest him, the hand that is stretched for the hand became fixed and he couldn't draw it back.
Ọba ọwọ́ yìí Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ọwọ́ gbẹ.
The hand withered.
Ó tún fẹ́ fà á padà.
He wanted to bring it back.
Ọwọ́ bá tún gan.
The hand became fixed.
Kí ni ọba wá ṣe? Ẹ̀hẹ́n.
Pẹpẹ náà sì ya.
Pẹpẹ ya.
Eérú náà sì dànù kúrò nínú pẹpẹ náà.
Eérú dànù kúrò lórí pẹpẹ náà.
Gẹ́gẹ́ bí àmì tí ènìyàn Ọlọ́run ti fi fún un nípa ọ̀rọ̀ Olúwa.
Àmì tí ènìyàn Ọlọ́run fi fún ni nípa Ọlọ́run.
Ọba sì dáhùn, ó sì wí fún ènìyàn Ọlọ́run náà pé, Tú Olúwa Ọlọ́run rẹ lójú nísinsìnyí, kí o sì gbàdúrà fún mi, kí a bá lè tù mí tú
Ọba wá wí fún ènìyàn Ọlọ́run pé, tú Olúwa Ọlọ́run rẹ lójú nísinsìnyí, gbàdúrà fóun, kára lè tu òun,
kí a bá lè tún mú ọwọ́ mi bọ̀ sípò fún mi.
Òun sì tún fẹ́ kó o mú ọwọ́ òun bọ̀ sípò.
Ènìyàn Ọlọ́run náà sì tu Ọlọ́run lójú.
Ṣé ẹ rí i pé ènìyàn Ọlọ́run tó rán yìí ọlọ́kàn tútù ni, ó bá tu Ọlọ́run lójú.
A sì tún mú ọwọ́ ọba bọ̀ sípò fún un.
Ọwọ́ ọba bá bọ̀ sípò fún un.
Ó sì dàbí ó ti wà rí.
Ó ti wà bó ṣe wà tẹ́lẹ̀ o.
Ọba sì wí fún ènìyàn Ọlọ́run náà pé,
Ah, ọba bá wí fún pé dájúdájú ènìyàn Ọlọ́run rèé.
"Wá bá mi lọ ilé, kí o sì tu ara mi lára.
Àbí kó o bá mi lọ ilé o. Wá lọ tu ara rẹ lára kí wọ́n lè jẹun.
Èmi ó sì ta ọ́ ní ọrẹ."
Màá tún ta ọ́ ní ọrẹ.
Ènìyàn Ọlọ́run náà sì wí fún ọba pé, "Bí ìwọ bá fún mi ní ìdajì ilé rẹ,
Ènìyàn Ọlọ́run náà wá sọ fún ọba pé, kó o fún un ní ìlàjì ilé rẹ, òun ò lè bọ́ ọ lọ sí ilé.
èmi kì yóò bá ọ lọ ilé. Èmi kì yóò sì jẹ oúnjẹ.
Òun ò ní jẹ oúnjẹ rẹ yìí.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò sì mu
Òun ò sì ní mu omi níhìn yìí o.
Nítorí bẹ́ẹ̀ ni a pa á láṣẹ fún mi lọ nípa ọ̀rọ̀ Olúwa wípé, má ṣe jẹ oúnjẹ, má sì ṣe mu omi, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe padà ní ọ̀nà kan náà tí o bá wá.
Nítorí a ti pa á láṣẹ fóun o nípa ọ̀rọ̀ Olúwa wípé òun ò gbọ́dọ̀ jẹ oúnjẹ yín, òun ò gbọ́dọ̀ mu omi yín níbí. Òun ò gbọ́dọ̀ ọ̀nà tóun tiẹ̀ bá wá yìí, ọ̀nà kejì lòun ó gbà.
Bẹ́ẹ̀ ni ó sì bá ọ̀nà mìíràn lọ.
Bẹ́ẹ̀ ni wòlíì mọ̀ bá tirẹ̀ lọ o.
Kò sì padà ní ọ̀nà náà tí ó gbà wá sí
Kò dẹ̀ padà, ọ̀nà tó gbà wọlé kọ́ ló gbà lọ. Ǹjẹ́ ẹ mọ̀, ẹ̀yin ará mi nínú Olúwa, ibi tí mò ń lọ rèé o.
My brethren in the Lord, this is where I'm going.
Àwa ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ á jẹra wa lẹ́sẹ̀.
We children of God, we shouldn't be antagonizing each other.
Ẹ má jẹ́ á ẹ má jẹ́ á pe ogun sínú ayé ara wa.
We shouldn't invite battles into our lives.
A rí wípé ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé ọba sọ fún wa, orí 13 yẹn. Tá à ń kà á lọ.
What the First Kings chapter 13 says,
Ẹ jẹ́ ká wo 11 to 18 yẹn.
verses 11 to 18.
Ohun tó ṣẹlẹ̀, aburú ni o tó ṣẹlẹ̀ sí wòlíì
What happened there was a terrible case.
Wòlíì àgbà kan sì gbé Bẹ́tálì.
Wòlíì àgbà kan wà ní Bẹ́tálì, ọmọ rẹ̀ wá dé.
Ọmọ rẹ̀ dé. Ó sì ròyìn gbogbo iṣẹ́ tí ènìyàn Ọlọ́run náà ti ṣe ní ọjọ́ náà ní Bẹ́tálì fún un.
Ó wá ròyìn ohun gbogbo tí ènìyàn Ọlọ́run yìí ṣe ní ọjọ́ náà.
Ọ̀rọ̀ tí ó sọ fún ọba wọn sì sọ fún bàbá wọn.
Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ láàfin ọba yẹ àti nílé òrìṣà, ọmọ wòlíì tó ń gbé Bẹ́tẹ́lì ó wá rò fún bàbá ẹ̀ pé wòlíì kan wá bí o, ajẹ́bí idán ni. Kó tó sọ báyìí, pẹpẹ ya, ọwọ́ ọba rọ, ọwọ́ ọba gbẹ, ló bá ròyìn bí ènìyàn Ọlọ́run yẹn ṣe gbọ́.
Bàbá wọn sì wí fún wọn pé,
Bàbá àwọn ọmọ yẹn wá wí fún àwọn ọmọ ẹ̀ pé, Ọ̀nà wo ló gbà?
ọ̀nà wo ni ó gbà? Nítorí àwọn ọmọ rẹ̀ ti rí ọ̀nà tí ènìyàn Ọlọ́run náà gbà
Àwọn ọmọ rẹ̀ rí ọ̀nà tí ènìyàn Ọlọ́run yẹn gbà tó di Júdà wá.
tí ó ti Júdà wá. Ó sì wí fún àwọn ọmọ rẹ̀ pé, ẹ di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì fún mi.
Ó bá sọ fáwọn ọmọ ẹ̀ pé, ó yá, ẹ di kẹ́tẹ́kẹ́tẹ́ òun ní gàárì, òun fẹ́ lọ gbé ènìyàn Ọlọ́run.
Wọ́n sì di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì fún un.
Wọ́n bá dì í ní kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì fún Ó bá gùn o.
Ó sì gùn ún. Ó sì tẹ̀lé ènìyàn Ọlọ́run náà Lẹ́yìn ó sì rí i.
Ó bá ń lépa ènìyàn Ọlọ́run lọ. Lẹ́yìn yẹn ó rí i.
Ó jókòó lábẹ́ igi ńlá kan.
Ènìyàn Ọlọ́run jókòó lábẹ́ igi ńlá kan.
Ó sì wí fún un pé, ìwọ ni ènìyàn Ọlọ́run náà tí ó ti Júdà wá.
Ó wá wí fún wípé, ìwọ ni ènìyàn Ọlọ́run náà tí ó ti Júdà wá.
Òun sì wí pé,
Ènìyàn Ọlọ́run wá ní òun ní.
Ó sì wí fún un pé, bá mi lọ ilé, kí o sì jẹ oúnjẹ.
Ó wá wí fún pé, bá mi lọ lé, Kó o jẹun.
Òun sì wí pé, èmi kò lè padà lọ pẹ̀lú rẹ.
Ènìyàn Ọlọ́run yẹn sọ wípé, òun ò lè padà lọ pẹ̀lú rẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi kò lè bá ọ bá ọ lọ.
Òun ò lè bọ́ Lọ jẹ tàbí bá ọ mu.
Bẹ́ẹ̀ ni èmi kò lè jẹ oúnjẹ. Èmi kò sì lè mu omi pẹ̀lú rẹ níhìn-ín. Nítorí tí a sọ fún mi nípa ọ̀rọ̀ Olúwa pé, ìwọ kò gbọ́dọ̀ jẹ oúnjẹ, ìwọ kò sì gbọ́dọ̀ mu omi níbẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fóun pé, o ò gbọ́dọ̀ jẹun, o ò gbọ́dọ̀ mu omi níbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ tún padà nípa ọ̀nà tí ìwọ bá wá.
Nítorí náà òun ò lè bọ́ ọ lọ. Òun ò gbọ́dọ̀ padà rárá nígbà tó ń bá padà wá.
Ó sì wí fún un pé,
Ẹ gbọ́, ènìyàn Ọlọ́run wá sọ fún wípé,
wòlíì ni èmi pẹ̀lú gẹ́gẹ́ bí ìwọ.
bó o ṣe jẹ́ wòlíì lèmi náà jẹ́ wòlíì níbi tí mò ń gbé yìí.
Áńgẹ́lì sì sọ fún mi nípa ọ̀rọ̀ Olúwa wípé, mú bá a padà sí ilé rẹ̀ kí o lè jẹ oúnjẹ.
Áńgẹ́lì ló sọ fóun nípa ọ̀rọ̀ Olúwa wípé, mú wò ó, mú bá a padà sí inú ilé rẹ̀ Kí o lè ẹni tó ti lọ ò ní jẹ oúnjẹ ọba, òun ò ní gbàtúnú ọba, ó bá bá wòlíì lọ. Ṣé wòlíì ní ohun tí ọba ní sílé ni? Ṣùgbọ́n ẹ wo ẹ̀tàn tó fi nu. Áńgẹ́lì kan ló bá ń sọ̀rọ̀, ó ní kóun lọ pè ọ́, kó o wá jẹ, kó o wá mu.
The person that said he will not take anything from the king, another person has come now like as a prophet and now deceived him that I heard from an angel that you should come and eat and dine in my house.
Ó lóun wòlíì. Ó bá tán.
He deceived him.
Kí o lè jẹ oúnjẹ, kí o sì lè mu omi.
Kó o lè jẹ oúnjẹ yẹ, kó sì mu omi yìí.
Ṣùgbọ́n ó purọ́ fún un.
Ó purọ́. Ibi tí mò ń lọ rèé o.
This is where I'm going.
Ẹ̀yin purọ́ purọ́.
You liars.
Ìwọ náà tán tàn tínú rẹ̀ ń dùn.
You that they are deceiving and you are happy.
Ta ló ń tàn ọ́?
Who is deceiving you?
Tó ń tàn ọ́ jẹ
They are deceiving you for you not to be obedient to your mother, to your father, to your husband, to your wife.
láti mọ́ gbọ́ràn sí ìyá rẹ, sí bàbá rẹ, sọ́kọ rẹ, sáyà rẹ. Ta ló ní o kẹ́rù kúrò nílé ọkọ tó ń gbé ilé ọkọ, tó ń manage ọkọ tí?
Who says you part from your matrimonial and is managing her own husband?
Ta ló ní kó o lé ìyàwó ẹ jáde?
Who said you set your wife packing?
Ah, ah, ẹ̀tẹ̀ èṣù rèé.
These are deceptions of the devil.
Àwọn wòlíì tí ń tan níyẹ rèé.
These are prophets that deceive.
Kì í ṣe wòlíì nìkan. Ẹni tó ń tàn nìyẹn kó tó gbaṣẹ́ wòlíì ni ó ti jẹ́ lẹ́tàn.
The person deceiving, even before he became a prophet, will have been a deceiver.
Nígbà tí ò lẹ́mìí mímọ́.
When he never had the Holy Spirit.
Ẹ̀mí mímọ́, kò sí nǹkan tí ó gbé irọ́ kúrò nínú ayé.
Nothing will remove lies from his life.
Ǹjẹ́ o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lénìí ni ò lẹ́mìí mímọ́ tó ń fi ara ṣiṣẹ́?
They do not have the Holy Spirit, they work carnally.
Wọ́n sì fẹ́ tan ènìyàn.
And they want to deceive man.
Ẹ wò báyìí nísìnyí.
Look at it now.
Ó tan wòlíì jẹ.
Deceive the prophet.
Ó tàn ènìyàn Ọlọ́run jẹ.
Deceive the man of God.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with
Bọ́n ṣe ń tàn ọ́ jẹ tó ń gbá ọ kiri.
you. As they are deceiving you, pushing you here and
Bọ́n ṣe ń tàn ọ́ jẹ tó ń ti bùjókòó dé bùjókòó tó níbi ìsinmi.
As they are deceiving you, you are moving here and there, no rest.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with that.
Kí ló dé tó ronú ara rẹ?
Why don't you reflect?
Àwọn tó ń tàn ọ́ jẹ, ṣé bẹ́ẹ̀ náà ṣayé ara wọn?
Those deceiving you, is that the way they manage their own lives?
Wòlíì tan ènìyàn yìí jẹ.
The senior prophet deceived this man.
Ẹ jẹ́ ká wo ìgbẹ̀yìn rẹ̀ o.
Let's see the end.
Aha. Ibi tó ń kà lọ náà ni First King 13:11 láti bẹ̀rẹ̀.
First King 13. Continue from 11.
11, ó ti ka 11 pé ó tán. Ahán.
Ó tàn jẹ. 18 náà ni ó parí sí.
Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni ó sì bá padà lọ.
Ó mọ̀ bá padà lọ o.
Ó sì jẹ oúnjẹ ní ilé rẹ̀.
Ó mọ̀ jẹ nínú ilé rẹ̀ o.
Ó sì mu omi.
Ó mu omi o.
Ó sì ṣe bí wọ́n ti jókòó ní ti tábìlì ní ọ̀rọ̀ Olúwa tọ̀ wòlíì náà wá.
Ó ṣe. Bọ́n ṣe jókòó ti tábìlì. Ah, kò tiẹ̀ tí ìjọ oúnjẹ ń gan, ó jókòó sí tábìlì lọ́wọ́ báyìí lọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá.
Tí ó mú padà bọ̀. Ó sì kígbe sí ènìyàn Ọlọ́run tí ó ti Júdà wá wípé, báyìí ni Olúwa wí.
Ó kígbe sí ènìyàn Ọlọ́run tó ti Júdà wá wípé, Báyìí ni Olúwa wí o.
Níwọ̀n bí ìwọ ti ṣe àìgbọràn sí ẹnu Olúwa,
Ó ṣe àìgbọ́ràn sí ẹnu Olúwa.
tí ìwọ kò sì pa àṣẹ náà mọ́ tí Olúwa Ọlọ́run rẹ pa fún ọ.
Ó pa àṣẹ Olúwa mọ́. Wò ó, ẹ̀yin ará mi nínú ilé, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, má jẹ́ kán tàn ọ́ jẹ mọ́.
My brethren at home, you the listener of the message, Don't let them deceive you again.
Mọ́ ní èwo ni kí n ṣe nínú number one àti number two.
Don't say which one should I do between one and
Number one tó o ti mọ̀ nípa rẹ̀ yẹn ni kó o lọ ṣe.
two. The one you know about it, you should do Don't let human being deceive you.
Má jẹ́ kéènìyàn ó tan orí ẹ. Má jẹ́ tan ìṣẹ̀dá ẹ.
Don't let them deceive your destiny.
Má jẹ́ kẹ̀tàn ó mú ọ.
Don't let deception catch you.
Oró ẹ̀tàn burú.
The poison of deception is bad.
Àwọn tó bá mú wàhálà ní fún ayé wọn.
Whoever that is affected by it is a problem.
Ẹ gbọ́ nǹkan tí Ọlọ́run sọ sí wòlíì tó jẹ tó mú yìí.
See what God told the prophet that ate and drank.
Bó ṣe jókòó ti tábìlì láti jẹ àti láti mu, lọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wípé, ṣé bí mo ní o mọ́ jẹ?
As he sat by the table and was eating, the word of God came to him.
Ṣé mo ní o mọ́ mu?
After I told you not to eat, not to drink.
Ṣé mo ní ọ̀nà tó bá gbà wá kó o mọ́ gbà padà?
He said you should not go by the same way you came.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ní ìsìn ó ti dé ìlú yẹn padà.
Now he has gotten to the city.
Ọ̀nà méjì péré ló wọ̀lú.
There are only two ways to the city.
Ọ̀nà kẹta àfi tí ó bá Wọgbó lọ.
The third one, except he will go to the bush and be looking for the way to his own city.
Kó wá máa wọ́nà ìlú ẹ̀ kiri. Ẹ wo wàhálà àti ìyà tí ó wà ńbẹ̀.
Look at the suffering and punishment there.
Gbogbo oúnjẹ síwájú nísìnyí, kó lóun ò jẹ mọ́.
If you say he's not eating the food again,
Ebi gangan kó tó dé ìlú ẹ̀, ṣe bí ò lè pa láginjù ni.
before he gets to that city, he will suffer hunger.
Nígbà tí ò bá mọ ìlú ibi tó fẹ́ forí sí.
When he doesn't know where to head.
Ṣé ẹ ti rí báyìí? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's press forward.
Ṣùgbọ́n ìwọ padà. Ìwọ sì ti jẹ oúnjẹ.
Ìwọ padà. Ìwọ jẹ oúnjẹ.
Ìwọ sì ti mu omi níbi tí Olúwa sọ fún ọ pé, má ṣe jẹ oúnjẹ, kí o má sì ṣe mu omi.
Ìwọ mu omi. Níbi tó Olúwa sọ fún ọ wípé, má ṣe jẹ oúnjẹ, Má ṣe mu omi.
Òkú rẹ kì yóò wá sínú ibojì àwọn bàbá
Òkú rẹ kò ní wá sí ibojì àwọn bàbá rẹ. Ewèpè ńlá yóò kú, òkú wọn ò tún ní sùn níbojì bàbá ẹ̀.
And his corpse will not sleep in his father's grave.
Ó sì ṣe lẹ́yìn ìgbà tí ó ti jẹ oúnjẹ
Ó ti mọ̀ pé òun máa kú nísìnyí.
àti lẹ́yìn ìgbà tí ó ti mu ni ó di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí fún.
Ó jẹun, ó dẹ̀ mú. Ó di kẹ́tẹ́kẹ́tẹ́ ní làgà.
Èyí ni
Wòlíì àgbà bá tún di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí fún, yá wa máa lọ.
fún wòlíì tí ó ti mú padà bọ̀.
Fún wòlíì tó ti mú padà bọ̀, ó di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí fún, ó ṣe gbogbo ẹ̀, ó ní kó máa lọ.
Nígbà tí ó sì lọ tán, kìnìún kan pàdé rẹ̀ ní ọ̀nà.
Nígbà tó lọ tán, Kìnìún bá pàdé ẹ̀ lójú ọ̀nà.
Ó sì pa á.
Kìnìún bá pa á.
A sì gbé òkú rẹ̀ sọ sí ojú ọ̀nà.
Kìnìún ó tún mú òkú ẹ̀, ó fi eyín wọ, ó wọ sójú ọ̀nà.
Kẹ́tẹ́kẹ́tẹ́ sì dúró tì í.
Kẹ́tẹ́kẹ́tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́.
Kìnìún pẹ̀lú dúró tì òkú náà.
Ṣó ti rí? Kìnìún kò jẹ́ o. Ó dúró tì í, kìnìún dúró tì í. Màlúù ẹ, kẹ́tẹ́kẹ́tẹ́ náà ó dúró lẹ́gbẹ̀ẹ́ kìnìún. Ṣé bí wọ́n ní ebi a máa pa kìnìún kó lè jẹ ẹranko, kò jẹ ẹran ẹni ìránṣẹ́ Ọlọ́run tó pa, kò jẹ kẹ́tẹ́kẹ́tẹ́. Ó dúró tì í, ó ń sọ, ó ń sọ, kìnìún yẹn ń sọ, ó ń sọ òkú, ó dẹ̀ ń sọ kẹ́tẹ́kẹ́tẹ́.
After the man of God encountered the lion that killed him, the lion did not eat his flesh, neither did he eat the donkey. Both the lion and the donkey, they stood by and they were watching the corpse of the man of God
Lójú ọ̀nà.
On the way, where he kept the corpse.
Níbi tó wọ òkú ẹ̀ sí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's press forward.
Sì kíyèsí, àwọn ènìyàn ń kọjá, wọ́n ń rí i pé a gbé òkú náà sọ sí ojú ọ̀nà.
Sì kíyèsí. Ṣé o ti rí báyìí ní orílẹ̀-èdè tán rán sí kó lọ wàásù, àwọn ènìyàn bẹ̀ tó ti ṣa ohun iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó lágbára, wọ́n rí i pé ẹni ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó lágbára, òkú ẹ̀ ló wà ní títì. Kò ní jẹ́ pín wa o.
Àmín.
Amen.
Kò ní jẹ́ pín ọmọ wa.
Amen.
Kò ní jẹ́ pín àrọ̀mọdọ́mọ wa.
Amen.
Àní kúkú ìyà.
Àmín Jésù.
Àní kúkú ẹ̀sín.
Amen.
Ẹni bá lóun ó tàn wá lórúkọ Jésù, kò ní rí ṣe.
Amen.
Ẹ̀rọ ẹ̀tàn mu. Ìgbà táwọn èèyàn bá dẹ̀ máa sọ, wọ́n ní iṣẹ́ tó lọ ṣe ló pa, iṣẹ́ kọ́ ló pa o.
He was caught in the web of deception, and when people will talk, they will say, "Oh, it's the work of God that went to do that killed him." No, it's not.
Ẹ̀tàn wòlíì àgbà tí kò fi gbóhùn Olúwa gbọ́.
It was the deception of the senior prophet that he did not obey the voice of God that led to his death.
Òun ló ṣekú pa. Ìwọ náà ń kọ́ báyìí.
What about you?
Ìwọ ìránṣẹ́ Ọlọ́run.
The minister of God?
Ó jẹ́ mọ́ fetí sí wọn mọ́.
Better don't listen to them again.
Bíbélì tiẹ̀ fún wa ní ìkìlọ̀ kan.
Bible gave us a warning.
Ó ní lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta.
Out of the mouth of two or three witnesses.
Wòlíì kan wá bọ́ ọ sọ fún pé mo ti gbọ́, daddy, ẹ jẹ́ kẹ́lẹ́rìí míì kó pé iye tán pè é.
Let the witness be more.
Á gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ.
I will take the step as
Ẹ dákun, ẹ má gbé ìgbésẹ̀ gbàùgbàù.
Don't take a hasty step.
A ní kúkú gbùrùgbùrù.
May we not die hastily.
Praise the Lord.
Hallelujah.
Kìnìún náà sì dúró ti òkú náà.
Kìnìún dúró tòkú.
Wọ́n sì wá, wọ́n sì sọ ọ́ ní ìlú tí wòlíì àgbà náà ti ń gbé.
Ṣé o ríṣẹ́ báyìí? Ibi tí wòlíì àgbà ń gbé, Bẹ́tẹ́lì, wọ́n bá sọ fún un bẹ́ẹ̀ pé wòlíì yẹn ti kú.
Where the senior prophet lived in Bethel, they told him that prophet, the young prophet, has died.
Nígbà tí wòlíì tí ó mú un láti ọ̀nà padà bọ̀ gbọ́, ó wí pé ènìyàn Ọlọ́run náà ni
Nígbà tó gbọ́. Ah, ènìyàn Ọlọ́run ni èyí o.
tí ó ṣọ̀tẹ̀ sí Olúwa.
Ó ṣọ̀tẹ̀ sólúwa ni.
Nítorí náà ni Olúwa fi lé kìnìún lọ́wọ́.
Praise the Lord.
Hallelujah.
Ènìyàn Ọlọ́run tó tán.
The same person that deceived him, the senior prophet,
Ènìyàn Ọlọ́run ló wá ń sọ yí pé ó ṣọ̀tẹ̀ sólúwa.
he rebelled against the Lord.
Ó ní wòlíì tó ń mú yẹ, tó ń fọgbọ́n mú wọ ìlú padà.
The prophet that he deceived back to the city.
Ẹ ó ní bó ṣe yẹ kó kú ló kù.
That's the way he's supposed to die.
Ṣe bó ṣọ̀tẹ̀ sọlọ́run ni?
After he rebelled against God, he believed him.
Ó gbóhùn gbọ́. Ṣe bọ́lọ́run ló ránṣẹ́?
After God has sent him.
Kí ló dé tí ò gbóhùn Ọlọ́run gbọ́?
Why didn't he believe God?
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé.
You, my listener, too.
Ṣé o ti wá ráyé báyìí?
Can you see life?
Òun wáyé kiri.
You are looking for a You have seen the practicality of life.
Ojú ayé kan lórí lẹ́yìn. Wọ́n ó tán.
He deceived him.
Ó tún kú tán, ó tún sọ fún gbogbo èèyàn pé òun ló ṣọ̀tẹ̀ sólúwa.
After his death, he was telling people, he's the one that rebelled against the Lord.
Ọlọ́run dẹ̀ pàdánù.
And God killed him.
Ṣe ríṣẹ́ báyìí? Òun náà ló lọ mú níbi Tí ó ń lọ jẹ́jẹ́ tó lólúwa bá wòlíì áńgẹ́lì bá ń sọ̀rọ̀ pé kó ń mu, kó wá jẹ, kó wá mu.
The same prophet was the one that went to invite him. And the angel said, And eat and drink.
Tọ́ náà tẹ̀lé gọ́gọ́gọ́.
And that one foolishly.
Ó jẹ, ó mu, wọ́n wá dẹ̀ ó Ẹran kìnìún pa o.
And lion killed him.
Kìnìún kò jẹ́ o.
The lion did not eat his flesh.
Ó wọ́ òkú ẹ̀ sí títì.
He brought his corpse by the roadside.
Ó gbé kẹ́tẹ́kẹ́tẹ́ sí títì.
And the donkey by the roadside.
Ẹ, òun náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dúró tira wọn.
Two of them were there.
Ẹ gbọ́ nǹkan tí wòlíì burúkú yìí sọ.
Can you hear what the evil senior prophet said?
Ó ní ẹ ó sọ̀tẹ̀ sólúwa lọ́lọ́run ṣe pa.
After he rebelled against God, God killed him.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó wí pé ènìyàn Ọlọ́run náà ni tí ó ṣọ̀tẹ̀ sí Olúwa. Nítorí náà ni Olúwa fi lé kìnìún lọ́wọ́, tí ó sì fà á ya, tí ó sì pa á, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó ti sọ fún un.
Tí ó ti rí A rí i pé wòlíì yẹ kìnìún ò fàya o.
That prophet,
Kìnìún kàn pa á ní o.
The lion
Ṣùgbọ́n ẹ wo ohun tí wòlíì tó jẹ sọ, ó ní ó sì fà á ya. Bẹ́ẹ̀ ni pé kó débẹ̀ gan kó ti ba jálá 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 jálá.
That he tore him. He tore him. No, no, no.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Inú wòlíì yẹn la rí yìí.
You can see the mind of the senior prophet.
Inú ẹ̀ ò dùn sí iṣẹ́ tí wòlíì lọ ṣe ní ìlú tí wọ́n rán sí.
He wasn't happy with the great work that the young prophet did.
Torí pé Ọlọ́run ò ní kó lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ fóun.
Because God did not assign him with such assignment.
Ó jowú ẹ̀, ó dẹ̀ pàdánù.
He was envious and he deceived him.
Ìwọ náà ń kọ́?
What about you?
Mo ń sọ fún ọ lónìí kó o lè kẹ́kọ̀ọ́.
I'm telling you today for you to learn.
Lórúkọ Jésù, àní kẹ́kọ̀ọ́ níbi tó ṣòro.
In Jesus, you will not learn the hard way.
Wòlíì yẹn ti kẹ́kọ̀ọ́ tiẹ̀ níbi tó ṣòro.
That prophet learned the hard way.
Nítorí ó yọrí sí ikú fún un.
But it resulted to death.
Ọlọ́run ò fún ní oore ọ̀fẹ́ rárá.
God did not give him the grace.
Ẹ tẹ̀síwájú.
Ó sì wí fún àwọn ọmọ rẹ̀ pé, ẹ di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí fún mi.
Ó wá tún pe àwọn ọmọ ẹ̀. Ẹ di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí fóun.
Wọ́n sì dì í ní gàrí. Ó sì lọ, ó sì rí i.
Ó rí o.
A gbé òkú rẹ̀ sọ sí ojú ọ̀nà.
Wọ́n gbé òkú ẹ̀ sójú ọ̀nà.
Àti kẹ́tẹ́kẹ́tẹ́.
Àti kẹ́tẹ́kẹ́tẹ́.
Àti kìnìún dúró ti òkú náà.
Àti kìnìún dúró ti òkú náà.
Kìnìún náà kò jẹ òkú náà.
Sọ rí báyìí, kò fàyà o.
Bẹ́ẹ̀ ni kò fa kẹ́tẹ́kẹ́tẹ́ náà ya.
Ṣe ìbá àti kìnìún kò pa kẹ́tẹ́kẹ́tẹ́, kò tiẹ̀ fọwọ́ kan kẹ́tẹ́kẹ́tẹ́.
The lion did not touch the donkey.
Ènìyàn Ọlọ́run gan tó pa kò fàyà.
The man of God that he killed, he never saw him.
Ẹ tẹ̀síwájú.
Wòlíì náà mú òkú ènìyàn Ọlọ́run náà, ó sì gbé e lórí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ náà.
Ṣe ìbá kẹ́tẹ́kẹ́tẹ́ tó gùn gan, òun ni wòlíì Ọlọ́run náà gbélé lórí.
Ó sì mú padà bọ̀.
Ènìyàn Ọlọ́run yẹn bá gun kẹ́tẹ́kẹ́tẹ́ tara ẹ̀, àwọn méjèèjì bá padà sílùú ọ̀hún.
Wòlíì àgbà náà sì wá sí ìlú láti ṣọ̀fọ̀ àti láti sin.
Ó ṣọ̀fọ̀ ẹ̀, ó dẹ̀ sín.
Ó sì tẹ́ òkú rẹ̀ sínú ibojì ara rẹ̀.
Ó tẹ́ òkú ẹ̀ sínú ibojì ara ẹ̀.
Wọ́n sì ṣọ̀fọ̀ lórí rẹ̀ pé, ó ṣe arákùnrin.
Ó ṣọ̀fọ̀ lórí ẹ̀ pé arákùnrin, àìgbọràn pa ọ́, nítorí o gbọ́ràn sóun lẹ́nu, òun rẹ́yìn ẹ̀ sínú yàrá òun.
And he has seen to your end
Inú ilé òun, sàárè òun ló kú.
that he will die in his own grave And will bury him.
Òun ó sì sin ọ́. Tóun náà bá kú, kan sí òun síbẹ̀.
And if too should die, they should bury him there.
Ah, ojú ayé lórí yìí o.
You can see life.
Nítorí náà ńkọ́, má ṣe gba ẹ̀tàn ènìyàn o.
Therefore, never allow the deception of man.
Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ sí èyí.
Let's see what the word of God says here.
Òwe 28, 24 verse 8.
Proverbs 24, verse 8.
Wòlíì àgbà lo ahọ́n èké.
The senior prophet used deceptive
Ẹni tí ń pète àti ṣe ibi ni a ó pè ní ènìyàn ìwà ìkà.
Sórí báyìí, wòlíì yẹn pète ibi. Bíbélì pè ní ènìyàn ìwà ìkà.
That prophet is a wicked man.
Sá fún ènìyàn ìwà ìkà o.
Run away from wicked people.
Má jẹ́ ó pa ọ́ kó o tó sá fún.
Don't let them kill you before you run.
Tó bá wálé ẹ̀mí ní olè bí ajá.
They come to your house, don't chase them like
Ṣùgbọ́n ṣáà kì í gẹ́ rárá rárá àti tí àárín yín kò fi ní gún mọ́. Kì í ṣe tìjà o.
Make sure that you don't have any good relationship.
Bẹ́ẹ̀ bá ríra nígboro, kẹ́ ẹ máa kíra.
If you see from afar,
Àwọn kan wà tó ò tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́ rárá.
there are some people you must not be close to.
Irú àwọn tó ní ìwà ìkà yìí, inú wọn jìn.
Such that have wicked behavior. Their mind is so deep and they do evil with it.
Burúkú dẹ̀ náà fi ń ṣe. Kí ni Róòmù sọ fún wa, orí 3, 13 to 18?
Romans 3 verses 13 to 18.
Isà òkú ti sílẹ̀ ní ọ̀fun wọn.
Isà òkú tó ṣí sílẹ̀ ní ọ̀fun àwọn èèyàn bíi wòlíì yìí.
Ahọ́n wọn ni wọ́n fi ń ṣe ìtànjẹ.
Ahọ́n àwọn ènìyàn bíi wòlíì, wọ́n ṣe ìtànjẹ, wọ́n pọ̀ nínú ayé.
Oró paramọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn.
Ètè wọn, oró paramọ́lẹ̀ ikú ó wà ń bẹ́ẹ̀. Tó bá yẹ fi mú ọ, ó mú mi rántí ẹnìkan tó lóun fẹ́ lọ síbi ìsọmọlórúkọ ọ̀rẹ́ òun
I remember the story of somebody that wants to go for the naming of his friend in the village.
nínú abúlé, pé ọ̀kadà náà ó gbé lọ.
They will go with a bicycle.
Abúlé ọ̀hún, ọ̀rẹ́ rẹ̀ ó fẹ́ fi ṣoògùn owó.
That village, the friend wanted to use him for money ritual.
Ṣé o ti rí báyìí? Oró paramọ́lẹ̀ wà ní ọ̀fun wọn.
They have the poison of a viper.
O ò mọ ọ̀tá, o ò mọ ọ̀rẹ́.
You don't know enemy, you don't know friend.
Gbogbo èèyàn ni ó fi cream para lójoojúmọ́.
Everybody dey rub cream every day.
Kí ló wá dé tó kíyèsára?
Why are you not careful?
Mo gbàdúrà, ẹ̀mí ìkíyèsára Ọlọ́run ó fi fún wa.
I pray the spirit of carefulness the Lord will give to us.
Ẹ tẹ̀síwájú.
Ẹnu ẹni tí ó kún fún èpè àti fún ọ̀rọ̀ kíkorò.
Ọ̀rọ̀ kíkorò àti èpè ó kún inú wọn fọ́fọ́fọ́, ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀ jáde.
Bitter words and curse are in their mouths.
Débi tó mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n.
They will not speak out that you don't know.
Ẹsẹ̀ wọn yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Ẹsẹ̀ wọn yára, ẹ̀rí wòlíì, ó ta ẹ̀jẹ̀ kejì rẹ̀ sílẹ̀.
Their legs are swift to shed blood.
Ìparun àti ìpọ́njú wà ní ọ̀nà wọn.
Ìparun àti ìpọ́njú ó wà ní ọ̀nà wọn o.
Destruction and agony are in their ways.
Ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀.
Torí báyìí, wòlíì yẹ kò mọ ọ̀nà kíni? Àlàáfíà.
Ìbẹ̀rù Ọlọ́run kò sí níwájú
Ó kàn pera ẹ̀ ní wòlíì ni, ìbẹ̀rù Ọlọ́run kò sí nínú ẹ̀ tó 18.
Just call himself prophet. The fear of God is not in him.
Praise the Lord.
Hallelujah.
Nítorí náà, pa ahọ́n rẹ mọ́ o.
Therefore, keep your tongue.
Pa ahọ́n rẹ mọ́ o.
Keep your tongue.
Ẹ jẹ́ ká wo Jacob, ọ̀rọ̀ ìyànjú fún ti èní.
Word of wisdom today.
Míkà orí 7 ẹsẹ̀ 5.
Micah chapter 7, verse 5.
Míkà 7:5.
Micah chapter 7, verse 5.
Míkà 7:5.
Micah chapter 7, verse 5. Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́.
Má gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan.
Má gbẹ́kẹ̀lé amọ̀nà kan.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn ní ọ̀kan àyà rẹ.
Palẹ̀kùn ẹnu rẹ mọ́. Ìyàwó rẹ gan, tó o bá sure bó ṣe dúró, lọ wádìí ẹ̀ níwájú Ọlọ́run.
If you are not sure of your wife standing, go and see.
Bó o bá mọ̀ bọ́kọ rẹ ṣe dúró tàbọ́mọ rẹ.
If you don't know the standing of your husband or your children,
Ó mú mi rántí mọ̀mọ́ kan, bàbá kan tó fẹ́ lọ, ọmọ ẹ̀ bímọ, ló lọ ìlú Èkó lọ bá ṣe sọmọ lórúkọ.
I remember one old man that his child gave birth and went to Lagos.
Ilé ibi tó sùn, aṣọ tán ní kó fi bora.
The house where he slept, The clothes they said He had used it, he will not wake up.
Tó bá ti fi bora, kò ní í jí mọ́. Tán bá réèyàn sọ fún lóru yẹn ń kọ́?
If nobody told him that time,
Gbogbo wa kò faṣọ yẹn bora o.
he did not cover himself with that clothes.
Kójú tó mọ́, ọmọ fúnra rẹ̀ tó bí tó fẹ́ kí bàbá ń faṣọ bora ti kú.
The child had died.
Ṣé ẹ ti rí i?
And you see, Please, for God's sake,
Ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run sọ fún wa o.
God is telling us
Nínú ìwé Míkà orí 7 ẹsẹ̀ 5.
in that Micah chapter 7 verse 5, We should be careful.
Ká kíyèsára o. Ìfúnra lóògùn àgbà.
We need to be vigilant.
Ẹ jẹ́ ká wo John 2:23 to 24.
John chapter 2 verse 23 to 24.
John 2:23 to 24.
Nígbà tó sì wà ní Jerusalem,
Nígbà tí Jésù wà ní Jerusalem, ní àjọ ìrékọjá, lákòókò àjọ náà, Àwọn ènìyàn gborúkọ ẹ̀ gbọ́ tán pé, "Hey, Jésù ni o, hey, ah, o."
ní àjọ ìrékọjá, lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́. Nígbà tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tó ṣe.
Nígbà tán rí iṣẹ́ àmì ẹ̀ tó ṣe.
Ṣùgbọ́n Jésù kò gbé ara lé wọn.
So o ti ríṣẹ́, o mọ̀ ń ṣe Jésù o, ìránṣẹ́ Ọlọ́run ni ọ́. O ń ṣe Jésù o, ọmọ ṣọ́ọ̀ṣì ni ọ́. O ń ṣe Jésù o, Jésù kò gbára lé wọn, mọ́ gbára lé èèyàn.
Nítorí ó mọ gbogbo ènìyàn.
Nítorí ó mọ gbogbo ènìyàn. Praise the Lord.
Hallelujah.
To 24.
Yes, sir.
25 ńkọ́?
Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn fún òun.
Jésù kò fẹ́ kó jẹ́rìí ènìyàn fóun.
Nítorí òun mọ ohun tí ń bẹ nínú ènìyàn.
Ó mọ ohun tó wà nínú ènìyàn. Ó mọ̀ pé gbogbo èrò èèyàn kìkì ibi ni.
They are full of evil.
Ṣọ́ra fẹ́ẹ̀yàn o.
Be careful of man.
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Àìtí gbọ́ àyàgbà sí Olúwa fi fún wa.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.